Orúkọ Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ apala tó sáré irú bàbá àgbà. Ọlọ́run ìyanu, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ tó pọ̀ èèyàn rẹ lórí ayé wa. A yìn ọ́ lógo fún àánú wọ Jésù. Wọ́n tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Wọ́n ti ń pa á mọ́, ẹ ti ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tó gbé. Ẹ ti ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn. A gbé ọ ga, ìwọ láàbò wa, láàbò Góṣẹ́nì. Ìwọ olùrànlọ́wọ́ wa. Ìwọ níbi agbára wa, ìwọ níbi ìsádi wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Ẹni tó pọ̀ nípa àtagbára, gbé ọ ga fún àkókò yìí. Torí pé ìwọ Ọlọ́run ò fi wá sílẹ̀. Torí pé ìwọ Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ la tọ̀ wá, lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Nínú agbára, Olúwa bá wa pàdé. Nínú ìyanu rẹ, Olúwa bá wa pàdé. Nínú ògo rẹ, Olúwa bá wa pàdé. Ọlọ́run, lórúkọ Jésù, fagbára rẹ hàn. Olúwa fi ìyanu rẹ hàn. Olúwa fògo rẹ hàn. Lónìí, Olúwa ṣe ìyanu. A fẹ́ rí ọ lórúkọ Jésù, Olúwa bú jáde. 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 Lónìí, lórúkọ Jésù, Olúwa bú jáde. Olúwa járí ọ. Olúwa járí ọ. Olúwa nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ ìyanu rẹ. Olúwa nawọ́ ògo rẹ. Olúwa nawọ́ ẹwà rẹ. Lórúkọ Jésù, Olúwa nawọ́ ògo rẹ. Lónìí, lórúkọ Jésù, Olúwa nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ ògo rẹ. Olúwa nawọ́ ìyanu rẹ. Olúwa fagbára rẹ hàn. Agbára rẹ lónìí, Olúwa fi hàn. Ìṣẹ́gun rẹ lónìí, Olúwa fi hàn. Ìdáǹdè rẹ lónìí, Olúwa fi hàn. Bàbá, bú jáde. Járí ọ, bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì, járí ọ. Bàbá, bú jáde. Ẹni mọ́ Ísírẹ́lì, fagbára rẹ hàn. Ẹni mọ́ Ísírẹ́lì, fi ògo rẹ hàn. Ẹni mọ́ Ísírẹ́lì, fi ẹwà rẹ hàn. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fún wa o. Ẹ ká yin Ọlọ́run lógo fún àánú rẹ̀ sẹ́. Olúwa mà ṣeun, aláàbò Góṣẹ́nì ó mà ṣeun. Alágbára ayé mi ó mà ṣe é. Ẹni tó ní mí ó mà ṣe é. Ẹni tó láyé mi ó mà ṣe é. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Jésù ṣé o. Jésù ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó mà ṣe é. Ìwọ tó ní gbogbo èèyàn lọ́wọ́ ó mà ṣe é. Fún àánú rẹ lórí ayé mi gbogbo. Fún oore ọ̀fẹ́ tó dájú. Fọwọ́ agbára ńlá. Ọlọ́run ó mà ṣe lórí ayé mi. Ẹ kó gbé Ọlọ́run ganú ayé rẹ sẹ́. Pé Jésù ṣé o. Àkàkà tán orí bàbá. Ọba tí òjò lulẹ̀, ọba tí òjò ṣubú, ọba tí òjò sọkún, ọba tí ò jẹ́ kọ́fọ̀ kó wọnú ilé rẹ lọ. Ẹ kó gbé bàbá ga, Ọlọ́run mi ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù Kristi, Olúwa wa. Ọlọ́run mi o, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé sẹ́. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́ o. Bàbá, mo ronú jinlẹ̀ o, Mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ronú jinlẹ̀ sẹ́, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé. Ẹlẹ́dàá mi o, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́ o, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mọ nírò ló mọ̀ pẹ́ dúró. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń gbàgbé orí Ọlọ́run. A wo ibi tí Ọlọ́run ti mú wa wá. A wo ibi tó mú wa lọ. A wá gbàgbé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣe pé ò gbàgbé mi. Ọlọ́run ó máa ṣe fún ètò rẹ lórí ayé mi. Gbéga torí pé òwò Ọlọ́run jẹ́ agbára fún mi. Wọ́n bí ìsádi ìrànlọ́wọ́ ayé mi ṣẹ́. Ọlọ́run fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Fẹ́ kó ronú jinlẹ̀ sẹ́. Fẹ́ kó mọ orí Ọlọ́run, fẹ́ kó mọ rírì agbára rẹ̀ lórí ayé rẹ̀. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ò mọ̀ ṣe. Ẹni tí kì í tò gbé ò mọ̀ ṣe. Ẹni tó ń dá mi sí tọmọtọmọ sẹ́. Ẹni tó ń dá mi sí tilétilé. Ẹni tí òjòjò tì mí. Alágbára ayé mi ò mọ̀ ṣe o. Olùrànlọ́wọ́ mi ò mọ̀ ṣe. Kí ni fi dúpẹ́ lọ́wọ́ orí rẹ sẹ́? Kí ni fi dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run? Bàbá, mo mọ̀ pé wá, Olúwa gbọ́ ọpẹ́ mi. Olúwa gbà yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́. Tí n bá ṣẹ̀ sí ọ, èyí tí mo mọ̀ pé mo ṣẹ̀. Ohun tí ẹlẹ́ṣẹ̀ bá mọra ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo lọ́lọ́run láti dárí àìṣedéédé jì, kì í ṣe yẹn nìkan, láti wẹ̀ ẹ́ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọ̀ kí mo ṣẹ̀ sí ọ. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Olúwa dárí àìṣedéédé mi gbogbo jì mí. Ẹ má jẹ́ n rí àánú gbà. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Ẹ má jẹ́ n rí àánú gbà. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Ẹ má jẹ́ n rí àánú gbà. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Àánú Ọlọ́run wọnú ayé mi wá. Àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Àánú Ọlọ́run wọnú ayé àwọn ọmọ mi wá. Olúwa jẹ́ kí n rí àánú rẹ. Gbàdúrà sẹ́. Olúwa jẹ́ kí n rí àánú rẹ. Ní gbogbo ọ̀nà ayé mi, ẹ̀mí mímọ́, jẹ́ n rí àánú gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n rí àánú rẹ. Àánú rẹ kó máa bọ̀ wá. Àánú rẹ kó tọ̀ ayé mi wá sẹ́. Ọlọ́run jọ̀ọ́, fi àánú rẹ pàdé ayé mi lónìí. Nínú àdúrà iṣẹ́. Olúwa fi àánú rẹ pàdé ayé mi. Olúwa fi àánú rẹ pàdé ọ̀nà mi. Olúwa fi àánú rẹ pàdé iṣẹ́ mi sẹ́. Àní gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ n rí àánú gbà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, sọ fún bẹ́ẹ̀. Aláàánú. Gẹ́gẹ́ bí kò í ṣe àtìní ló ti ń ṣe, àtìní kọ́ ló ti ń ṣe. Olúwa ṣàánú fún mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa ṣàánú fún ayé mi. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ ìwọ Ọlọ́run. Sọ fún Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ má jẹ́ n rí àánú gbà. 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 Ẹ má jẹ́ n rí àánú gbà lórí àwọn ọmọ mi sẹ́. Olúwa jẹ́ n rí àánú gbà lórí ìrìn àjò mi nínú ayé yìí. Olúwa jẹ́ n rí àánú gbà lórí ọ̀nà mi gbogbo. Olúwa jẹ́ n rí àánú gbà lórí iṣẹ́ mi. Ọmọ Ọlọ́run, lánàá rẹ kó gbàdúrà. Olúwa jẹ́ kí n rí àánú gbà lórí ìdáwọ́lé mi, Ọlọ́run alààyè. Olúwa jẹ́ n rí àánú gbà. Àánú rẹ jọ̀ọ́ tọ̀ mí wá. Àánú rẹ jọ̀ọ́ tọ̀ mí wá. Gbàdúrà sẹ́. Makali pauri saida. Likali ahontakaya. Maure sekele bondoya. Gbàdúrà lórúkọ Jésù. Olúwa jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà. Àánú Ọlọ́run máa bọ̀ ní ọ̀nà mi sẹ́.
Olúwa ṣàánú fún mi. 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 Má jẹ́ ojú tì mí. Olúwa ṣàánú fún mi. Má jẹ́ ayé kẹ́gàn mi sẹ́. Ó yá, ṣàánú fún mi. Má jẹ́ ń bá ilé lọ Olódùmarè. Olúwa ṣàánú fún mi. Má jẹ́ ó pẹ́ fún mi láyé. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run ò bá lánú sẹ́. Kí Ọlọ́run alààyè kó ṣàánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ń jẹ́ Ṣínà tàbí màmá Ṣínà, ìkan nínú méjèèjì. Agbára Ọlọ́run kó kàn ọ́. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó wáyé rẹ rí ibi tó bá wà. Lórúkọ Jésù, ìgbọ̀tún kó wọnú ayé rẹ lọ. Lórúkọ Jésù, ìgbọ̀tún kó wọnú ayé rẹ lọ. Ohun tó fẹ́ kó ṣínú ayé rẹ kó ṣí lónìí. Lórúkọ Jésù, kọ́lọ́run kó bá ayé ẹ pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Gbogbo agbára tó fẹ́ fi àkókò ayé mi ṣòfò. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Fẹ́ kó gbàdúrà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa gba ìgbà ayé mi lọ́wọ́ ọ̀tá. Lọ́wọ́ ènìyàn tó di ayé mi mọ́wọ́. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n rí àṣeyọrí. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Fẹ́ kó lanu kó gbàdúrà sẹ́. Orúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Àkókò ayé mi táyé fi ń ṣeré. Àkókò ayé mi tí ayé ò fẹ́ jẹ́ ó rí ìyanu. Fẹ́ kó lanu rẹ kó gbàdúrà. Ọlọ́run gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Ọlọ́run, àkókò ayé mi táyé fi ń ṣòfò, táyé dìmọ̀wọ́ tí ò fẹ́ kí n lógo. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Gbogbo agbára tó ń fa ayé rẹ ṣeré. Gbogbo ipá tó ń fa ayé rẹ tayò sẹ́, tí ò fẹ́ kí àṣeyọrí kó wá. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Orúkọ Jésù. Olúwa gbà á. Ìgbà ayé mi dọ́wọ́ rẹ. Olúwa gbà á. Ìgbà ayé ọmọ mi dọ́wọ́ rẹ. Olúwa gbà á. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá mi sẹ́. Lọ́wọ́ agbára tí ń kó ayé mi mọ́lẹ̀, tí ò fẹ́ kí orí mi ga láyé. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gba ìgbà rẹ lọ́wọ́ ọ̀tá. Rántí pé ìgbà ní onígbà ń lò láyé. Lórúkọ Jésù. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Ẹni tó ń fi àkókò ayé mi ṣeré. Ẹni tó ń súre sẹ́yìn fún ọ. Ẹni tí ò fẹ́ kí ire wá kankan. Ẹni tí ò fẹ́ kórí rẹ kóríire. Lórúkọ Jésù. Olúwa gbà á. Màílà utakayaba. Ó yá, gbàdúrà dáadáa sẹ́. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Gba ayé mi lọ́wọ́ ogun. Ó yá, ó yá, ó yá, ó yá, lanu kó gbàdúrà. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Ó yá, gba ayé mi lọ́wọ́ ogun. Orúkọ Jésù sẹ́. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Ó yá, gba ayé mi lọ́wọ́ ogun. Gba iṣẹ́ mi lọ́wọ́ ogun. Gba iṣẹ́ mi lọ́wọ́ ogun ènìyàn. Ó yá, ó yá, lanu rẹ kó gbàdúrà. Kọ́lọ́run kó gba ìgbà rẹ lọ́wọ́ ọ̀tá sẹ́. Kó gba ayé rẹ lọ́wọ́ ogun. Lọ́wọ́ ogun ènìyàn. Lọ́wọ́ ogun ènìyàn tí ń ja ayé ẹni, tí ò jẹ́ ayé ẹni láṣeyọrí. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Gbogbo agbára tó fa àkókò ayé mi ṣòfò. Lórúkọ Jésù sẹ́. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ gbà á. Ìgbà ayé mi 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 gbà á. Olúwa gba ìgbà mi lọ́wọ́ ọ̀tá. Gba ayé mi lọ́wọ́ ogun. Gba ayé mi lọ́wọ́ ogun ènìyàn. Gba ayé mi lọ́wọ́ ogun ènìyàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ ṣe àmín tẹ́ bá ń gbọ́ mi. Let me, ẹ má bínú, everybody ni o. I told you, ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing or ẹ̀yin tẹ́ wà lórí, except those on the phone. Mọ̀ pé àwọn yẹn o. But ẹ̀yin tẹ́ bá wà lórí Showers of Blessing, if the internet is not working right, just let me know so I know. Just let me know what's going on. Please just communicate a little bit with me. Hallelujah. So kí n lè mọ̀ bóyá gbà mí màá tún tán ní tàbí màá pa. Because okay. Ẹ kàn jẹ́ kí n mọ̀ bó ṣe ń lọ. Hallelujah. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí ń tún ayé ẹni ṣe, mo mọ̀ gbé ayé mi dé. Jẹ́ ayé mi látúnṣe sẹ́.
Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe, àgbáyé mi dé. Jẹ́ ayé mi látúnṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹni tí ń tú ayé ẹni ṣe, sọ fún pé o gbé ayé rẹ dé. Olúwa tú ayé mi ṣe. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe, mo gbé iṣẹ́ mi dé. Olúwa tú ayé mi ṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe, mo gbé iṣẹ́ mi dé. Olúwa tú ayé mi ṣe. Makali awusakula patayaba. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe, mo gbé orí mi dé. Ó yá, tú orí mi ṣe. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe, mo gbé ayé ọmọ mi dé. Ó yá, tú ayé ọmọ mi ṣe. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, mo gbé orí mi dé. Ó yá, tú orí mi ṣe. Ọlọ́run tí ń tú orí ẹni ṣe, ó yá, tú orí mi ṣe. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe, ó yá, tú ayé mi ṣe. Ọlọ́run tí ń tú orí ẹni ṣe. Makula kàlẹ́ àbàbà ó ṣàkàyàbà. Ó yá, ó yá, gbàdúrà sẹ́. Ọba tí ń tú orí ẹni ṣe, kó torí rẹ ṣe. Ó dáadáa, ó dá kórì rẹ kó gbárí láyé. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run tí ń tú orí ẹni ṣe. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe. Ó yá, tú orí mi ṣe. Ó yá, tú orí mi ṣe. Tú orí mi ṣe. Orúkọ Jésù dáadáa. Ó yá, orúkọ Jésù yẹn. Ọlọ́run tí ń tú orí ẹni ṣe. Ó yá, tú orí mi ṣe. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe. Ó yá, tú ayé mi ṣe. Ọlọ́run sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ọba tí ń tú orí ẹni ṣe. Ó yá, tú orí mi ṣe. Ọba tí ń tú ayé ẹni ṣe. Ó yá, tú ayé mi ṣe. Àní lánàá kó gbàdúrà. Ọlọ́run tó ń tú orí ẹni ṣe. Ó yá, tú orí mi ṣe. Ọlọ́run tí ń tú ayé ẹni ṣe. Ó yá, tú ayé mi ṣe. Ó yá, porúkọ Jésù dáadáa. Ọba tí ń tú orí ẹni ṣe. Ó yá, tú orí mi ṣe. Ọba tí ń tú ayé ẹni ṣe. Ó yá, tú ayé mi ṣe. Ó yá, tú orí mi ṣe. Tú ọ̀nà mi ṣe. Àní gbàdúrà sẹ́. Ọba tí ń tú orí ẹni ṣe. Ọba tí ń tú orí ẹni tí ò sunwọ̀n ṣe láyé. Ó yá, ó yá, ó tún ti Jábésì ṣe. Ó dà kó tún tiẹ̀ náà ṣe. Ó yá, ó yá, porúkọ Jésù. Olúwa tú orí mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Olúwa tú iṣẹ́ mi ṣe. Olúwa tú ìdáwọ́lé mi ṣe. Ọba tí ń tú orí ẹni ṣe. Ó yá, tú orí mi ṣe. Ó yá, gbàdúrà kó lánà rẹ. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní mí, tó mọ̀ mí, tó mú gbogbo nú ayé mi ṣẹ. Ó yá, tú orí mi ṣe. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Àmúbọ́ kó jìnnà sí ayé mi ṣẹ. Porúkọ Jésù ṣẹ. Ọlọ́run tí ń tú orí ẹni ṣe. Ó yá, tú orí mi ṣe. Ó dá kó fi ìgbà kó fi rọ̀ ọ́ lọ́rùn. Èèyàn kan gbàdúrà kí ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ. Orúkọ Jésù. Èèyàn gbàdúrà ṣẹ. Lórúkọ Jésù. Olúwa fi gbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù. Olúwa fi gbà rọ̀ mí lọ́rùn. Èèyàn kan gbàdúrà kọ́lọ́run kó fi ìrọ̀rùn fún ayé rẹ. Olúwa jẹ́ kí n ní ìrọ̀rùn. Ìrọ̀rùn wọnú ayé mi. Olúwa fún mi ní ìrọ̀rùn. Ìrọ̀rùn wọnú iṣẹ́ mi. Olúwa fún mi ní ìrọ̀rùn. Ìrọ̀rùn wọnú ọ̀nà mi gbogbo. Lórúkọ Jésù. Ó lọ kó torí rẹ ṣe kí ìrọ̀rùn kó dé bọ́. Gbogbo agbára tó mú un lé koko fún ọ. Gbogbo agbára tó mú un lé koko fún ayé rẹ ṣẹ. Gbogbo agbára tó mú un lé koko fún ọ. Gbogbo agbára tó mú un lé koko fún ọ̀nà rẹ. Gbogbo agbára tó mú un lé koko fún ayé rẹ ṣẹ. Gbogbo agbára náà kó bàjẹ́. Olúwa fún mi ní ìrọ̀rùn. Ìrọ̀rùn ní gbogbo ọ̀nà. Jẹ́ kí ìrọ̀rùn kó wọnú ayé mi lọ. Ọba tó ní mí, tó mọ̀ mí ṣẹ́. Ó yá, ó yá, torí mi ṣe. Lórúkọ Jésù, kí n ní ìrọ̀rùn lórí ìdáwọ́lé mi gbogbo. Ó yá, gbàdúrà ṣẹ́. Lórúkọ Jésù. Lift your voice and pray. Ó yá, kí ìrọ̀rùn kó wọnú ayé rẹ. Olúwa jẹ́ kí n ní ìrọ̀rùn lórí ọmọ ṣẹ́. Olúwa jẹ́ kí n ní ìrọ̀rùn lórí ìdáwọ́lé mi gbogbo. Lórúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ìrọ̀rùn lórúkọ Jésù. Ìrọ̀rùn kó wọnú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Túṣe ó túṣe. Bàbá mi ò túṣe ó túṣe. Túṣe ó túṣe. Mo rí mi tọ̀ wá o túṣe. Mo gbáyé mi tọ̀ wá o túṣe. Túṣe ó túṣe. Túṣe ó túṣe. Gbogbo orí mi tọ̀ wá o túṣe. Gbogbo ayé mi tọ̀ wá o túṣe. Túṣe ó túṣe.
Ṣe ó tú ṣe. Mo gbórí mi tọ̀ wá o, tú ṣe. Mo gbáyé mi tọ̀ wá o, tú ṣe. Tú ṣe, tú ṣe, tú ṣe, tú ṣe. Orúkọ Jésù, Olúwa tú orí mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Olúwa tú iṣẹ́ mi ṣe. Olúwa tú ayé ọmọ mi ṣe. Olúwa tú ìdáwọ́lé mi ṣe. Ẹ̀mọ́ tú mi ṣe lónìí. Kí ìrọ̀rùn kó wọnú ayé mi. Ẹnìkan mò ń bá ọ sọ̀rọ̀ nìyẹn o. Ìrọ̀rùn kó kí wọnú, kí ìrọ̀rùn, àṣẹ ìrọ̀rùn, àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé mi. Mo fẹ́ kó gbàdúrà sẹ́. Mo ní kí àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ ni. Àṣẹ ìrọ̀rùn tí èèyàn fi ń gbóhùn ńlá ṣe láyé. Àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ ni. Orúkọ Jésù, Olúwa tú ayé mi ṣe. Kí àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé mi. Olúwa tú ọ̀nà mi ṣe. Àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé. Àṣẹ ìrọ̀rùn. Àṣẹ gbogbo agbára tó mú nílé kókó fún ọ. Agbára tó ní kó máa gbé ayé nínú ìnira. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà sẹ́. Rípàkúndà yàbàbò sàtà. Ó yá, tú ayé mi ṣe. Kí àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé mi. Orúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa tú ayé mi ṣe. Kí àṣẹ ìrọ̀rùn kó wọnú iṣẹ́ mi. Olúwa tú ayé mi ṣe. Kí àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé àwọn ọmọ mi lọ. Ó bá lanu kó gbàdúrà. Olúwa jẹ́ kí àṣẹ ìrọ̀rùn, àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé mi. Àṣẹ ìrọ̀rùn tí èèyàn fi ń lu àlùyọ láyé. Àṣẹ ìrọ̀rùn tí èèyàn fi ń débẹ̀. Àṣẹ ìrọ̀rùn sẹ́. Lórúkọ Jésù kó wọnú ayé mi. Ohun tí ayé fi ń mú le koko fún ọ kó tán lónìí. Agbára tó mú oríire le koko fún ayé rẹ sẹ́. Kó ta àṣẹ ìrọ̀rùn wọnú mi wá. Orúkọ Jésù máa bọ̀ wá. Àṣẹ ìrọ̀rùn máa bọ̀. Lórí ọ̀nà mi, àṣẹ rẹ̀ máa bọ̀. Lórí ayé rẹ, gbàdúrà kí àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé rẹ. Orúkọ Jésù dáadáa. Olúwa fún mi ní àṣẹ ìrọ̀rùn. Àṣẹ tí èèyàn fi ń ṣo ní ìrọ̀rùn. Àṣẹ tí èèyàn fi ń rí tó fi ń mu ní ìrọ̀rùn. Ohun tó yẹ ọ́ lásìkò tó yẹ ọ́ kó dé. Ohun tó yẹ ọ́ lásìkò tó yẹ ọ́ kó dé. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa tó pọ̀ nípa àti agbára. Jẹ́ kí àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi lọ. Bàyí àwùtakálì àdó sàtà. Gbogbo agbára tó mú kókó lé. Gbogbo agbára tó mú kókó lé fún ayé mi. Gbogbo agbára tó mú kókó lé fún ọ. Ní orúkọ Jésù. Agbára náà kó bàjẹ́. Àní porúkọ Jésù dáadáa. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi lọ. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi lọ. Àṣẹ ìrọ̀rùn wọnú ọ̀nà mi lọ. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé àwọn ọmọ mi lọ. Àṣẹ ìrọ̀rùn wọnú iṣẹ́ mi lọ. Orúkọ Jésù. Kí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó fi àṣẹ ìrọ̀rùn fún ayé rẹ lónìí. Kí ayé rẹ kó gbójútù. Ó yá, ó yá, ya, kó má ṣe dààmú mọ́. Kó má ṣe dààmú mọ́ lórí ọmọ. Kó má ṣe dààmú mọ́ lórí iṣẹ́. Kó má ṣe dààmú mọ́ ní ìrìn àjò rẹ. Orúkọ Jésù dáadáa. Ó yá, àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi. Olúwa fún mi ní àṣẹ ìrọ̀rùn lónìí. Màúlàkà pàwọ́rọ̀ sàtáyàbò. Ayé àwọn èèyàn yìí kó gba àṣẹ ìrọ̀rùn. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi. Orúkọ Jésù. Kí n lè ní ohun tí mo fẹ́ ní láyé. Kí n lè débi tí mo fẹ́ dé láyé. Ní orúkọ Jésù. Kí orí mi kó lè gbáre. Àní gbàdúrà. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi. Àṣẹ ìrọ̀rùn wọnú ilé mi. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé àwọn ọmọ mi. Àṣẹ ìrọ̀rùn wọnú ìrìn àjò mi. Àṣẹ ìrọ̀rùn wọnú ayé mi. Ó yá, porúkọ Jésù yẹn rárá. Màálì kálí àwùsàkáyàbá. Ó yá, gbàdúrà. Àṣẹ ìrọ̀rùn wọnú ilé mi wá. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa fi àṣẹ ìrọ̀rùn fún mi sẹ́. Ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa fi àṣẹ ìrọ̀rùn fún mi sẹ́. Àní porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa fi àṣẹ ìrọ̀rùn fún mi. Látìrà bàbá nkàkà bàbá nsàkàlẹ̀ àbá. Mi ń délé bokun brósù tẹ́kẹ̀dẹ́. Àní gbàdúrà sẹ́. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ ní àṣẹ ìrọ̀rùn. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Fi àṣẹ ìrọ̀rùn fún ọ̀nà mi. Mo lóhun tó mú un lé koko fún ọ. Lórúkọ Jésù. Agbára náà kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àní kó gbàdúrà, ẹnìkan mò ń sọ̀rọ̀ fún ẹsẹ̀. Kí ohun tó bá ti ṣe láyé kó bẹ̀ẹ̀ sí rọrùn fún ọ. Ohun tó bá ti dáwọ́lé láyé kó bẹ̀ẹ̀ sí rọrùn fún ayé rẹ ni.
Pé kọ́lọ́run kó fún ọ ní àṣ kó fún ọ ní kó mú gbogbo rọrùn fún ayé rẹ ni. Kí ìrọ̀rùn kó máa bá ìrọ̀rùn dé. Kó máa bá ìrọ̀rùn dé fún ọ. Kó máa bá ìrọ̀rùn dé fún ọ̀nà rẹ. Kò kú sí bó ṣe fẹ́ ṣe bí òun máa ṣe pé Ọlọ́run ló tọ̀ lọ. Kò sí ipá kankan ò lè ran Olúwa ẹ̀ lọ́wọ́. Agbára òkùnkùn kan ò lè ran Olúwa ẹ̀ lọ́wọ́. Bàbá kan ò lè bàbá kan síbi kankan. Àfi tọ́lọ́run bá bẹ́ẹ̀ bà á. Bàbá kan ò bá nǹkan kan bí kankan o. Àfi tí Ọlọ́run bá bẹ́ẹ̀ bà á. Bàbá kan wà níbì kan níbo. Bàbá gan ṣì wá bó ṣe máa mú tiẹ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Jésù sọ̀rọ̀ pé ó ní ẹ̀mí èṣù lè lé ẹ̀mí èṣù jáde. Ó no kingdom that divided against itself will stand. Ìyẹn bá ò bá rántí rárá. So láti mọ ibi tó ń tẹ́rí sí. Ó má ti mọ ibi tó ń tẹ́rí wọ̀. Ó there is no kingdom that divide against itself shall stand. Ó ní kò sí ìjọba tó kọjú ìjà sí rárá wọn tí ó dúró. So Sátánì ò lè kọjú ìjà sí ara rẹ̀. Pé ẹ̀mí ṣíṣe búbù kò wẹ bàbá kan ló lẹ́ẹ̀mí ẹ̀mí òkùnkùn kan. Àfi tó bá mọ̀ pé ẹ̀mí Ọlọ́run nìkan ló kù. Ṣùgbọ́n tó bá yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run kò lè lè jáde. Ó lè fún relief ni. Ó lè fún ẹ fún tura, ẹ má wọrí kíní yẹn ní ẹ̀mí ó pa kẹ́yìn, ẹ ṣàfilẹ̀. Bàbá mo lọ́bẹ̀ yẹn, kíní yẹn wọ́n dẹ̀ ṣe kíní yẹn fún mi yẹn, kíní yẹn dá nígbà yẹn. Tọ̀tẹ́lù mi ó sọ ni gbà tó ń lọ́bẹ̀ yẹn, kíní yẹn dá, kíní yẹn ó fi ó relief ló fún. Kíní yẹn ló máa padà wá pa kíní yẹn lápá. Ọlọ́run ní lè jáde tí ò ní padà wá mọ́. Torí there is no kingdom that divide against itself. Ọ̀rọ̀ Ọlọ́run Jésù ló sọ bẹ́ẹ̀. No kingdom tó ń bára wọn jà tí ó dùn. Sátánì ó sì fẹ́ gbàjọ́ mọ̀. Òun náà ló fi ń jà taratara. Gbàníṣẹ́ òun sì lè bí tọ́lọ́run yìí náà tó bá pa àwọn èèyàn mọ́ra tó pọ̀. Òun sì lè bí tẹ. Tí ẹ kó òun lè bí tẹ kò yẹ kó ti jáwọ́ láti jọ́ yìí. Àti pé kò sí ìràpadà fún àwọn áńgẹ́lì. Kò sí ìràpadà fún wọn. Wọ́n dẹ́ṣẹ̀, kò sí gbèsè tọ́lọ́run sọ fún wọn. Ọlọ́run máa fẹ́ràn èèyàn lọ́pọ̀lọpọ̀ o. And that's why ó ní how that you have loved a man and that you're mindful of him, that you have give everything to him. Ọlọ́run máa fẹ́ràn èèyàn o. Áńgẹ́lì ṣẹ̀, kò sí ìràpadà fún wọn. Èèyàn ṣẹ̀, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà. Ó san gbèsè. Kò sí nǹkan tí wọ́n fi ní ìdá tí wọ́n fi yẹ kí wọ́n máa jìyà nìyẹn. Ṣùgbọ́n àwa ṣẹ̀ sí Ọlọ́run. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi rà wá padà. So ìdáríjì wà fún àwa, kò sí ìdáríjì wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdáríjì tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdáríjì. So ẹ má jẹ́ ibi tí mo there is no kingdom that divide against itself that stand. Ẹ ká sọ fún Ọlọ́run, ìwọ ni mo wojú rẹ̀ lónìí, ìwọ mo gbé ayé mi tọ̀ wá. Jẹ́ kí ayé mi kó ní àtúnṣe, Ọlọ́run alààyè. Jẹ́ kí orí mi kó ní àtúnṣe. Màálì protocol sekadabukaya. Orúkọ Jésù, jẹ́ kí ayé mi ní àtúnṣe. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ọ̀nà mi yìí ní àtúnṣe. Má jẹ́ ń bá ilé lọ. Jẹ́ kí ìrọ̀rùn kó wọnú ayé mi. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ayé mi kó ní àtúnṣe. Gbogbo táyé sọ pé àwọn ti parí fún mi sẹ́. Gbogbo táyé nípa gbogbo iṣẹ́ òkùnkùn pé àwọn ti parí eléyìí, ẹ filẹ̀, bó ṣe máa bá kú nìyẹn. Bó ṣe máa tó èèyàn ti mú rárá tó tí èèyàn bá gbá lọ́mú bí ó ṣe bá nìyẹn. Ẹ porúkọ Jésù. Ọlọ́run máa wo ayé mi ràn, jẹ́ kí ayé mi kó ní àtúnṣe. Má jẹ́ ń bá ilé lọ bàbá. Mo orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ń bá ilé lọ mọ́. Jẹ́ kí ayé mi ní àtúnṣe. Morúkọ Jésù. Jẹ́ kí ọ̀nà mi yìí ní àtúnṣe. Màtólì àkúndàgàbà ó ṣàkàyàbàkàdà. Mẹ́kọ̀ọ́ gbàdúrà sẹ́. Ọlọ́run jẹ́ kí ayé mi ní àtúnṣe. Ọlọ́run jẹ́ kí orí mi ní àtúnṣe. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nígbà dágbára. Gbogbo ní sọ pé àwọn ti bàjẹ́ yìí. Ọ̀nà táyé sọ pé àwọn ti dí yìí. Ní orúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́ nípa gbanú agbára rẹ jẹ́ kí ayé mi kó ní àtúnṣe. Àní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ nú agbára rẹ píkótá yagaba kótá yaba. Máa ró tekete laba kótó lè kàtà yabọ̀. Jẹ́ kí ayé mi kó ní àtúnṣe. Lórúkọ Jésù kó ní àtúnṣe.
Màtótórí àkàtàyàbá. Àní gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ayé mi ní àtúnṣe. Jẹ́ kí ọ̀nà mi ní àtúnṣe. Ní orúkọ Jésù, àtúnṣe ń bẹ lọ́wọ́ rẹ sẹ́. Olúwa yàǹda àtúnṣe sínú ayé mi. Lórúkọ Jésù Kristi. Màtótótótótó tẹ̀gàbà gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre, rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre, èmi ń gbọ́ gbàre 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 gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Óyá óyá, èmi ń gbọ́ gbàre gbàre gbàre, wá rí tìrẹ gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre, máa rí tèmi gbà. Èmi ń gbọ́ gbàre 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 rí gbà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Orúkọ Jésù. Ọlọ́run jẹ́ rí tèmi ṣe. Kò ṣe kéèyàn gbàdúrà. Pé kéèyàn gbàdúrà nìkan ni. Bọ̀ kí àdúrà gbà ló ṣe pàtàkì jù. Kì í ṣe pé kéèyàn gbàdúrà o. Ṣùgbọ́n kí àdúrà gbà ni. Kí láǹfààní àdúrà tí ó gbà? Kí láǹfààní àdúrà tí ó gbà? Kí ni ọ̀rọ̀ tí ò lésì? Ìgbà tí èèyàn bá ń sọ̀rọ̀ sí ẹni ẹ̀ sì dó tó ń wò. Kí wá láǹfààní ọ̀rọ̀ tí èèyàn ń sọ tí ò lésì? Ṣèbí ó dákẹ́, ó máa wò náà ni. Kí èèyàn gbàdúrà nìkan, kí àdúrà gbà ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, ọ̀rọ̀ rẹ sọ fún mi pé kí n béèrè, mo máa béèrè ni. Ìbí wọn náà ló sọ fún mi kí n béèrè. Ó sọ fún pé ẹni tí ń béèrè ní rí gbà. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Òun ló sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ẹni tó bá béèrè ní máa ń gbà, ló máa làdúrà máa ń gbà fún. Ọlọ́run, mo béèrè lónìí, yóò gbà fún mi. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo béèrè lónìí, jẹ́ kí àdúrà mi gbà sẹ́. Má jòjú tì mí. Ọlọ́run jọ̀ọ́, ire táyé fi ń dùn mí yìí, ire tí ọ̀tá fi ń dùn ayé mi yìí, Ọlọ́run jọ̀ọ́, ọwọ́ rẹ ló wà, mo lé mi lọ́wọ́. Ire táyé fi ń dùn mí, ire àṣeyọrí táyé fi ń dùn ọ́. Ondila afrado tekele abando asatayaba. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀mí máa ń múlẹ̀ mi lọ́wọ́. Má jò ó nira fún ayé mi láti ṣe rere. Má jò ó nira fún mi láti lu àlùyọ láyé. Má jò ó nira fún mi. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ múrí ayé wá. Ẹ má jò ó nira fún mi. Ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Yá àdúrà mi gbà. Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. Yá àdúrà mi gbà. Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. Yá àdúrà mi gbà. Ọlọ́run yanjú ọ̀rọ̀ ọmọ mi. Yá àdúrà mi gbà. Ọlọ́run yanjú iṣẹ́ mi. Ó ní kí n bọ́ ọ sọ. Ìdí mo fi sọ rèé. Ó ní kí n wí fún ọ. Ó yá, ó yá, ó yá. Ìdí tí mo fi ké pe jáde rèé. Ọlọ́run jẹ́ àdúrà mi gbà. Ọmọ Ọlọ́run, lanu rẹ kó gbàdúrà. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó lóhun gbogbo lọ́wọ́ sẹ́. Jẹ́ àdúrà mi gbà. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ múre lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fèrè fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ múre lé mi lọ́wọ́. Ẹ̀yin fèrè fún mi. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ múre lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fèrè fún mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fi àjà ayé mi. Ẹni tó wù ọ́ sùsùsùsù tó nípa àníṣe kó o fò kó o nìṣó ni, eléyìí ò lè ṣeé ṣe fún ẹ. Ọlọ́run jọ̀ọ́ gbà mí lọ́wọ́ alágbára tí ń fi àjẹ ọmọ mi. Alágbára tí ń fi àjẹ mí. Alágbára tí ń fi àjẹ mí. Alágbára tí ń fi àjẹ mí. Ṣebí Ọlọ́run ló ní kí n wá.
Ó ní kó wá kó má bàa jìyà ni. Ó ní kí n wá kí n má bàa mòṣì ni. Ó ní kí n wá kí n má bàa mẹ̀gàn láyé. Ìdí tó fi ní kó wá nù, kó lè ní ìsinmi fún ọkàn rẹ. Kí ayé rẹ kó lè gba ìsinmi. Orúkọ Jésù rẹ dà. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ mí. Olúwa gba ayé mi, gbà mí tọmọtọmọ lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ mí. Ẹni tí ń fìyà jẹ ayé rẹ sáà ni máa fìyà jẹ, máa fìyà jẹ tọmọtọmọ ẹ filẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ mí. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń pọ́n ayé mi lójú. Olúwa gbà mí lọ́wọ́ alágbára yìí. Olúwa gbà mí lọ́wọ́ alágbára yìí. Bíbélì ò sọ pé kò sí alágbára, alágbára wà. Ó ní àwọn alágbára ayé yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run gba iṣẹ́ mi lọ́wọ́ alágbára. Alágbára tí ń fìyà jẹ ayé mi sẹ́. Ó mọ ibi tó ti jáde, ó mọ ibi tó ti wá. Mẹ́kólà pírò sí kàtàyàbà. Ó mọ ibi tó ti jáde, ó mọ ibi tó ti wá. Orúkọ Jésù dáadáa. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ mí. Oh my God. Hallelujah. Those on the Showers of Blessing, you can still listen to me. You can go on the Facebook. I think I'm using the line direct on Facebook. I'm not using the internet here. So I think this is fluctuating. Hallelujah. I think those on Facebook, I mean those on the Showers of Blessing, lórí app here, you can switch to I think I'm using that one. My own Wi-Fi I'm using, so not the internet here. So yeah. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run gbà mí lọ́wọ́ lágbára tí ń fi àjà ayé mi. Ọlọ́run agbára tí ń fi tó ń fún oríire pọ́n mi lójú. Mo gbogbo àtàwọn abẹ́ kò sí nǹkan kan wù ọ́. Ọ̀tá òjò ṣẹlẹ̀ ni. Nǹkan oríire wù mí, ọ̀tá ò fẹ́ kó dé ni. Ó yá gbà mí lọ́wọ́ alágbára náà torí kò sí ọ̀nà fún ayé mi. Olúwa gbà mí alágbára tó ní kò sí ọ̀nà fún ayé àwọn ọmọ mi. Fẹ́ kó porúkọ Jésù lọ́wọ́ alágbára tó ní kò sí ọ̀nà fún ayé mi. Olúwa mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tó ní kò sí ọ̀nà fún mi. Alágbára tó ní kò sí ọ̀nà fún yẹn o. Ìwọ Jésù tó ní ọ̀nà lọ́wọ́, gbà mí lọ́wọ́ alágbára náà. Jẹ́ kí ọ̀nà àṣeyọrí kó wà fún ayé mi kọ́dún yìí tó parí. Jẹ́ kí ọ̀nà ìbùkún kó wà fún ayé mi sẹ́. Orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fi ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń pọ́n ayé mi lójú. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń dààmú mi sẹ́. Pé kó gbà mí lọ́wọ́ alágbára náà. Orúkọ Jésù dáadáa. Ẹ̀ má gbà mí lọ́wọ́ alágbára. Alágbára tí ń pọ́n ayé mi lójú. Alágbára tí ń dààmú. Alágbára tí ń dààmú ọmọ mi. Alágbára tí ń dààmú ìrìn àjò mi. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa gbà mí. Olúwa gbà mí kó gba iṣẹ́ mi. Olúwa gbà mí kó gbọ̀nà. Olúwa gbà mí kó gba iṣẹ́ mi. Olúwa gbà mí kó gba ayé mi. Olúwa gbà mí kó gbọ̀nà mi ṣẹ́. Orúkọ Jésù kọ́lọ́run kó gbọ́. Gbọ́ wá láyé. Ẹ má gbà mí lọ́wọ́ alágbára yìí. Ẹ má gbà mí lọ́wọ́ alágbára yìí. Alágbára tí ń pọ́n ayé mi lójú. Alágbára tí ń dààmú ọ̀nà mi. Alágbára tí ń dààmú iṣẹ́ mi. Olúwa gbà mí. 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 Orúkọ Jésù kó gbọ́. Pé Ọlọ́run kó gbọ́. Pé Ọlọ́run kó gbọ́. Olúwa gbà mí lọ́wọ́ alágbára náà. Olúwa gbà mí lọ́wọ́ alágbára náà. Olúwa gbà mí lọ́wọ́ alágbára náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èèyàn kan fẹ́ kó gbàdúrà. Ibi táyé bá gbére ayé mi sí, Ọlọ́run bá mi gbé jáde ibi tó wà. Ibi tí wọ́n bá gbé ayé rẹ sí tán daṣọ bò yìí, kí Ọlọ́run bẹ́ẹ̀ gbé jáde o. Ibikíbi táyé bá gbére ayé mi sí, Ọlọ́run jọ̀ọ́ lọ bá ń gbé wá jáde. Ibikíbi tí ayé bá gbére ayé mi sí, ẹ̀mí mọ́ lọ bá ń gbé jáde níbẹ̀. Ibikíbi tí ayé bá gbére ayé mi sí, ẹ̀mí mọ́ bá ń gbé jáde níbẹ̀.
Ibikíbi tí ayé bá gbé rí ayé mi sí, ẹ̀mí mọ́ bá ń gbé jáde níbẹ̀. Mo fẹ́ kó mọ̀ pé ohun méjì wà: nǹkan ti ẹ̀mí àti nǹkan ti ara. Ṣùgbọ́n ohun ti ẹ̀mí ló ń ṣàkóso ohun tara. Bẹ́ẹ̀ ni, ohun ti ẹ̀mí ní ṣàkóso ti ara. Ohun tí ìwọ ń ṣe láàárọ̀ yìí, ìwọ ń ṣe ohun ti ẹ̀mí láti ní ìṣẹ́gun ní tòun tara. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ o lè sọ ẹlòmíràn tí rẹ̀ tán nà rí lójú àlá, tàpá sì jẹ́ lójú ayé, wọ́n ná physically. Bẹ́ẹ̀ ni, ohun ti ẹ̀mí ní ṣàkóso ti tara tójúkorojú. Ìdí láti wọnú ẹ̀mí ni láti ṣẹ́gun ti ara. Iṣẹ́ ló ń wá, ti ara nìyẹn, ohun tó lè fi. Ṣùgbọ́n nínú agbára òkùnkùn, ó lè dènà rẹ̀ nú ẹ̀mí, ó lè dènà rẹ̀ nú ẹ̀mí kí èèyàn má rí. Ìdí tó fi súnmọ́ Ọlọ́run, tó gba Ọlọ́run mú nìyẹn, torí Ọlọ́run ẹ̀mí ni. Ohun tó ń ṣe, you are doing the things of the spirit. Lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àgbà, kí ló ń ṣe wọ́n? Kí ló ń sọ? Lọ wá bó ṣe máa ṣayé rẹ. Ẹgbẹ́ tó fi ń gbàdúrà, àdúrà wo ló ń gbà lóòótọ́? There's a time for prayer. There's a time for someone to work. It can be two. Time for prayer. You don't mix it up. Time that you're supposed to work, you don't pray. You don't do it. And time that you're supposed to pray, you don't work. You don't do it. Hallelujah. Àdúrà mò ń gbà, àdúrà mò ń gbà. Nǹkan tó yẹ kó jáde síta. Má tó bá kà jókòó lé àwọn àgbàgbà. Ẹni ẹ̀mí lèmi, èmi ò lè sọ̀kalẹ̀ wá kí wọ́n á tì ọ́ jáde, ìwọ náà ló jáde. Hallelujah. So you don't mix both together. You don't mix it up. You pray when you're supposed to pray, and you work when you're supposed to work. Time that you're supposed to work and you are praying, you are missing it. You are really missing it. And time that you're supposed to pray and you are working, you are missing it. So you need to know how to design the time and the time in line so you're able to get the right thing. Hallelujah. So you're able to get the right thing. And if you say, "Oh, I've put all the best. I'm doing both." So, mo ń gbà ní time tó yẹ kí n gbàdúrà. Bẹ́ẹ̀ ni mo sì ń tiraka ní time tó yẹ kí n tiraka. Ṣùgbọ́n ayé òjò jẹ́ ìyẹn ní wàá gba Ọlọ́run mú fún un. Ọlọ́run, mo ti ṣe nǹkan tó ní kí n ṣe. Ayé Ọlọ́run, mo ti ṣe nǹkan tó ní kí n ṣe. Mo ti wà níbi tó ní kí n wà. Gbogbo agbára tó lóun ò ní gbà fún mi. Ẹlòmíràn á gbàdúrà, ọ̀tá ò ní gbà fún náà. Ẹlòmíràn á tún fi ta kókún, ọ̀tá náà ò ní gbà fún. Gbogbo agbára tó lóun ò ní gbà fún mi. Gbogbo ipá òkùnkùn tó lóun ò ní gbà fún ayé mi sẹ́. Gbogbo ìmọ̀kímọ̀ tó lóun ò ní gbà fún mi. Lónìí, lórúkọ Jésù, Olúwa bá wí. Those on YouTube, go to Showers of Blessing. No, go to YouTube, Facebook. Go to the YouTube. Okay, is the internet? I'm very sorry. The YouTube is not working. Go to Facebook. Use Facebook, man, or phone line, or I think, let me see that whether the speaker is working. Those on Showers of Blessing, say amen. Let me see, please just say amen quickly. Gbogbo agbára tó lóun ò ní gbà fún mi. Gbogbo ipá tó lóun ò ní gbà fún ayé mi. O ti ṣe méjèèjì. O ti tiraka. O ti gbàdúrà mi tó ń gbàdúrà dé. O ti gbàwẹ̀ mi tó yẹ kán gbàwẹ̀ dé. Gbogbo agbára tó wá lóun ò ní á gbà fún ẹ. Gbogbo agbára tó lóun ò wá ní gbà fún mi. Gbogbo ipá tó lóun ò ní gbà fún ayé mi. Gbogbo ipá tó lóun ò ní gbà fún ayé àwọn ọmọ mi. O ti tiraka. O ti fi ipá rẹ sí. O ti mú ohun tó o ti ṣe ohun tó mọ̀. O ti débi tó yẹ kó o dé láyé. Ní o ti bẹ́ẹ̀ tó yẹ kó o bá sọ̀rọ̀. Ṣùgbọ́n agbára kan lóun ò ní gbà. O ti gbàdúrà, ẹnu ti papò. Ó yá, ó yá, ó yá, ó yá. Ríkàtáyà kàtáyàbà. Sòndónì kẹtẹlẹ boko ń bàgàbà. Ó yá, gbogbo agbára tó lóun ò ní ayé rẹ. Ní orúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn. Gbogbo àbákábà. Gbogbo ètekéte. Gbogbo ìmọ̀kímọ̀. Ní orúkọ Jésù. Tó lóun ò wá ní gbà fún mi. Gbogbo agbára tó lóun ò ní gbà, ó ti ṣe ohun tó yẹ kó ṣe. Ó yá, ó yá, orúkọ Jésù. Agbára náà kó bàjẹ́. Rìkàtà yàdàbà ó ń tẹ̀kẹ̀tẹ̀ yà. Mùsọ̀ndẹ̀lẹ̀ bò kó ń pa á. Àní ńlá rẹ kó gbàdúrà. Gbogbo tó mọ̀ ló ti ṣe. Ó yá, ó yá, orúkọ Jésù.
Ó yá, gbàdúrà sí, o ti sá títí títí tí. Ó yá, ó yá, gbogbo agbára tó lówó wà ní gbà fún ayé mi. Olúwa bá agbára náà jẹ́. Agbára náà kó wọlẹ̀, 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 kó wọlẹ̀. Ó yá, kó wọlẹ̀, ó yá, gbàdúrà, ó yá, kó wọlẹ̀, ó yá. Gbogbo agbára náà kó wọlẹ̀. Agbára tó kò ní gbà fún ayé mi kí n tẹ̀síwájú. Agbára tó lóun ò ní gbà fún ayé mi kí n ṣe rere. Agbára tó lóun ò ní gbà fún mi kí n rọ́mọ bí láyé. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbogbo agbára tó ní pé lórílẹ̀‐èdè yẹn, bó ṣe lọ ló máa padà wá o. Bó lóun ò ní gbà fún ẹ. Ó yá, gbogbo ipa, gbogbo ipò òkùnkùn ṣẹ. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ayé ò kí ń pa lẹ́yìn èèyàn, Ọlọ́run ní lé wọn. Ayé ò Sátánì, Sátánì, Sátánì ò kí ń fi hàn lẹ̀ níbo bá mi fẹ́ fi ẹ́ lẹ̀. Bá kò bá jogun, kò bá jẹ́ wọn àtìgbà tó ti bí ẹni ẹlẹ́ni ẹ̀ ń jagun lọ, kò sí nǹkan tó kàn án. Sátánì ò ní ìdáríjì. Ohun tí kò ní nìyẹn. Ohun tọ́lọ́run fi jù lọ nìyẹn. Ohun tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, ìdáríjì, forgiveness. Ọlọ́run níyẹn lọ́wọ́. Forgiveness. Ọlọ́run níyẹn lọ́wọ́. God has forgiveness. Ó ní ìdáríjì lọ́wọ́. He has it in his hand. Ohun tí Sátánì ò ní, kò ní ìdáríjì kankan. Gbà ó bá ẹni tí jìyà títí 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 títí. Ó yẹ ẹ filẹ̀, ìyà tẹ́ni jẹ́ tó gẹ́ o. Ó ti pọ̀ jù. Ẹ mọ̀ tí ná jù. Ní kíni ń jẹ́ bẹ́ẹ̀? Kíni tó tẹ àfi tẹ nǹkan tó máa fi fẹ́ ni ẹ lẹ̀ ni pé ó ti mọ̀ pé ìparí ohun gbogbo, àfi tẹ́ni ò bá mímọ́ nìkan ló kù. Kò bá ẹni ò bá jẹ́ 90 years old, kò bá jẹ́ 100, Sátánì á sì máa gbà máa bá tiẹ̀ jẹ́. Máa 100 tí ẹ pé kò mọ ibi tí ó gbè yín sí, kò mọ ibi tí ó mọ nǹkan tí ó ṣe mọ́ o. Á sì máa lépa ẹni torí pé ó ń mí, ó ń mí, yóò máa lépa ẹni. Kò sí ìdáríjì lọ́wọ́ Sátánì. Ọwọ́ Ọlọ́run ní ìdáríjì wà. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run kí a lè máa bẹ̀rù rẹ̀. Ọwọ́ ẹ̀ ló wà. Sátánì pé ó fi àjà yé ẹni. Ẹ filẹ̀, mo ti nà, mo ti nà tó. Ẹ ṣíwọ́, ẹ ṣíwọ́, ẹ ṣíwọ́. Àwọn ọmọ ẹni ẹ filẹ̀. Elémọ̀ tó gẹ́, kí ni ẹ bẹ̀? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó gbára rẹ̀ lẹ̀ ni. Ẹ porúkọ Jésù. Kí láyé fi ń pọn lójú sẹ́ẹ̀? Kí ló fẹ́ ní tí ayé sọ pé òun ò ní gbà fún ọ? Kí ló ti dáwọ́ ní tí ayé sọ pé kò sáṣeyọrí sẹ́ẹ̀? Ẹ porúkọ Jésù. Ọlọ́run mi, sọ fún bẹ́ẹ̀. Ọlọ́run mi, òun Ọlọ́run, ò bá mọ Ọlọ́run tó jẹ́ Ọlọ́run tiẹ̀. Ọlọ́run mi sẹ́, gbà mí lọ́wọ́ agbára yìí, gbà mí lọ́wọ́ ipá yìí tó lóun ò ní gbà fún mi. Olúwa gbà mí lọ́wọ́ májẹ̀mú tó lóun ò ní gbà fún mi. Olúwa gbà mí lọ́wọ́ ètekéte òkùnkùn, ọwọ́ àbá òkùnkùn sẹ́ tó lóun ò ní gbà fún mi kí n láṣeyọrí. Ẹ porúkọ Jésù pé ogun tó gbé bàbá mi ṣẹlẹ̀ kó má bàa gbé ọ ṣẹlẹ̀ sẹ́. Ó yá, ó yá, ogun tó gbé bàbá rẹ lẹ̀ kó má bàa gbé ọ ṣẹlẹ̀. Àní ìwọ porúkọ Jésù dáadáa, kánápá àwọn mọ̀ pé àwọn ọmọ bá ṣe lè sátọ̀ Ọlọ́run lọ, kò bá sátọ̀ Ọlọ́run. Mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ ni o. Kánà ọmọ bá ṣe sátọ̀ Ọlọ́run, kò bá sátọ̀ Ọlọ́run lọ. Ṣùgbọ́n àìmọ́ ìyá àti àríyá wà ilà afa ìtayà lòdì kárí kaba. Ṣùgbọ́n ìwọ ti mọ̀nà yìí sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai mọ̀kárí báwọ̀rì ṣáìdà kúnyàyà. Ó yá, gbà mí lọ́wọ́ agbára tó lówó ní gbà fún mi, kí ogun èèyàn má bàa borí mi. Ó yá, porúkọ kí ogun èèyàn má bàa ṣí ayé mi mọ́lẹ̀, kójú má bàa tì mí Ọlọ́run mi sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ agbára òun ò ní gbà fún mi kí n lọ́mọ láyé. Ó yá, gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo èèmọ̀ òkùnkùn àti òkùnkùn tó lóun ò ní gbà fún mi kí n láṣeyọrí. Gbàgbà tó lóun ò ní gbà fún ọ kó rí ìwé ìgbélùú tó yẹ kó ní. Jẹ́ kí bó ṣe ń ju application wọlé ló ń jù jáde padà fún ẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà sẹ́. Gbogbo agbára tó ní ò ní rí músẹ́. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó lóun ò ní gbà fún ayé mi. Nìkáyà ó ṣàtàyàbò. Àní lánàá kó gbàdúrà sẹ́. Ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó lóun ò ní gbà fún mi. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó lóun ò ní gbà fún mi. Ní orúkọ Jésù. Lọ́wọ́ májẹ̀mú tó lóun ò ní gbà fún ayé mi. Tó lóun ò ní gbà lórí ọmọ fún mi. Olúwa náà, agbára tó lóun ò ní gbà fún ayé mi. Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ọlọ́run, mo sá sí ibi ààbò rẹ. Ó yá, daṣọ bò mí. Olúwa daṣọ bò mí. Ọlọ́run, mo sá wá tọ̀. Olúwa daṣọ bò mí.
Ìwọ ni mo sátọ̀ lọ. Olúwa daṣọ bò mí. Mẹ́kọ̀ọ́ kọ Jésù kí Ọlọ́run kó daṣọ bò ọ́. Olúwa daṣọ àṣírí lábò ayé mi sẹ́. Olúwa daṣọ àṣírí lábò mi tọmọtọmọ. Má jòjú tì mí. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Olúwa bú jáde. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Olúwa bú jáde. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Olúwa bú jáde. Olúwa bú jáde. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run daṣọ bò mí. Má jòjú tì mí. Màmá lánàá kó gbàdúrà. Olúwa daṣọ àṣírí lábò ayé mi, má jàyé kẹ́gàn mi. Ojú má jò tì mí. Orúkọ Jésù rárá. Má jòjú tì ayé mi. Má jàyé ṣe yẹ̀yẹ́ mi sẹ́. Má jòjú tì ọ̀nà mi. Má jàyé ṣe yẹ̀yẹ́ mi. Má jòjú tì ọmọ mi. Má jàyé ṣe yẹ̀yẹ́ mi. Olúwa daṣọ àṣírí bò mí. Olúwa daṣọ àṣírí bò ayé mi. Olúwa daṣọ àṣírí bò ọ̀nà mi. Ojú má jò tì mí Ọlọ́run. Orúkọ Jésù dáadáa. Olúwa mú ẹnu ẹ̀gàn kúrò. Má jòjú tì mí. Olúwa mú ẹnu ẹ̀gàn kúrò lórí ayé mi. Má jòjú tì mí. Olúwa mú ẹnu àbùkù kúrò lórí ayé mi sẹ́. Má jòjú tì mí. Ohun tí mo béèrè mú lé mi lọ́wọ́. Ohun tí mo wá níwájú rẹ jẹ́ ó jẹ́ n rí. Ohun tí mo béèrè sẹ́, má sọ pé ohun tó béèrè kí ló ń béèrè ni sọnù. Owó tí mo béèrè, ọmọ tí mo béèrè, sọ ohun tó ń béèrè ni. Orúkọ Jésù, iṣẹ́ tí mo béèrè jẹ́ n rí. Ọmọ tí mo béèrè jẹ́ n rí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Àṣeyọrí tí mo béèrè jẹ́ n rí. Ó yá, ó yá, gbogbo agbára jíire gbé agbére sálọ. Abarẹ́jẹ́ ayíre dànù. Ó yá, agbára náà kó bàjẹ́. Agbára náà kó wọlẹ̀ yányán. Ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, agbára náà kó wọlẹ̀. Mo gbàdúrà fún gbogbo èèyàn. Ojú yín kó rí ire. Etí yín kó gbọ́ ire. Ọwọ́ yín kó kan ire. Àṣẹ Ọlọ́run ní àárọ̀ yìí ni. Mo pàṣẹ jáde ní orúkọ Jésù torí pé ọmọ aláṣẹ ni mí. Ó ní kí n sọ̀rọ̀. Ó ní wò ó sì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ Ọlọ́run, mo lu ọ̀rọ̀ jáde lónìí ní gbogbo àwọn tí ń bẹnu àdúrà yìí. Ojú yín kó rí ire. Etí yín kó gbọ́ ire. Ọwọ́ yín kó gba ire. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Kó ṣeé ṣe fún ọ. Ọ̀nà àbáyọ kó là. Ojú ò ní tì ọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násàrẹ́tì. Mo ní kó ṣeé ṣe fún ọ. Ojú ò ní tì ọ́. Ohun tó fẹ́ láyé, ohun tó gbàdúrà fún, ohun tó ń wá, mo pa ní àṣẹ. Mo ní kó ṣeé ṣe fún ọ. Ojú ò ní tì ọ́. Ní orúkọ Jésù. Àṣẹ Ọlọ́run ni. Ọba tó rán mi níṣẹ́ o. Mo pọ̀ sọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé àwọn èèyàn yìí. Mo ní kó ṣeé ṣe fún yín. Mo ní ojú ò ní tì ọ́. Agbára tó ní kò ní ṣeé ṣe, ẹ̀yin ogun ọ̀run ẹ palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe, ẹ̀yin ogun ọ̀run ẹ mú kúrò. Gbogbo májẹ̀mú tó ní kò ní ṣeé ṣe, ẹ̀yin ogun ọ̀run ẹ palẹ̀ mọ́. O ò ní gbàgbànú àdúrà, o ò ní wí lásán, o ò ní wá lásán, o ò ní gbàgbànú àdúrà, o ò ní wí lásán, o ò ní wá lásán. Àdúrà kó gbé ọ, àdúrà kó jẹ́ fún ọ, àdúrà kó gbé ọ, àdúrà kó jẹ́ fún ọ. Nínú àdúrà kó rí tiẹ̀ ṣe. Ní kábíyàbá ṣàkàbà lóńpẹ̀rẹ̀dọ̀kọ̀pẹ̀lẹ̀àbà maura kapairistikaba repetoli keteyabo repakundayaba. Mo pa ní àṣẹ nínú àdúrà kó rí tiẹ̀ ṣe, nínú àdúrà kó rí tiẹ̀ ṣe, nínú àdúrà kó rí tiẹ̀ mú. Mo ní kó rí tiẹ̀ gbà, mo ní kó rí tiẹ̀ mú, mo ní kó rí tiẹ̀ gbà. O ò ní wá lásán, o ò ní wí lásán, o ò ní wá lásán, o ò ní wí lásán. Kó gbà fún ọ, kó jẹ́ fún ọ, kó jẹ́ fún ọ. Gbogbo agbára tó jókòó lórí ayé rẹ, Ọlọ́run finá sí fún ọ. Màálíà usàlà, ẹnikẹ́ni tó jókòó lórí ayé rẹ Ní orúkọ Jésù, kọ́lọ́run kó lè dìde. Ní orúkọ Jésù, ọ̀nà rẹ ò ní yí ọ̀tá mọ́. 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 Látòní yé wọn mọ́. Wọn ní mọ̀nà rẹ mọ́. Kọ́lọ́run kò fọ́ wọn lójú. Ní orúkọ Jésù. Mo ní kọ́lọ́run kò fọ́ wọn lójú. Àwọn tó ń worí ayé rẹ fún ibi. Ní orúkọ Jésù. Mo ní kọ́lọ́run kò fọ́ wọn lójú. Ní orúkọ Jésù. Agbára tó ń lò kó bàjẹ́. Ipa tó ń lò kó bàjẹ́. Ọmọ òkùnkùn tó ń lò kó bàjẹ́. Ète wọn kó bàjẹ́. Mo ní kó rí tiẹ̀ ṣe. Mo ní kó rí tiẹ̀ mú. Àdúrà rẹ kó gbà. Kọ́lọ́run kó gbà. Àdúrà kó gbà. Àdúrà rẹ kó gbà. Olùrànlọ́wọ́ kó dìde fún ayé rẹ. O ti sọ fún Ọlọ́run láàárọ̀ nípa ayé rẹ sẹ́. Lọ́wọ́ àṣẹ̀dá ló wá. Lọ́wọ́ Olódùmarè ló fọ̀rọ̀ rẹ lọ. Lórúkọ Jésù, mo ní kó rí ìyanu. Mo ní Ọlọ́run tó pọ̀ tó ẹni tó ṣẹ̀dá rẹ ló sọ̀rọ̀ rẹ fún. O ò béèrè lọ́wọ́ Sátánì. Mi ìbèrè lọ́wọ́ ọwọ́ Ọlọ́run mo ti béèrè. Ó sì sọ pé ẹni tí ń béèrè ní rí gbà. Mo ní kó rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. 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 Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ẹ pé òun kọjú sí ọ ṣe lóore. Òun kọ arábìnrin mi fẹ́ dárúkọ, mo lórúkọ yín nìsín. Olúwa yóò kọjú sí ọ ṣe ọ lóore ńlá. Arábìnrin yẹn, Olúwa yóò kọjú sí í ṣe lóore. Mo ti ń gbọ́ orúkọ yín láti ẹ̀kan, ṣùgbọ́n mo dákẹ́. Olúwa yóò pè ní dárúkọ. Olúwa yóò kọjú sí ọ, ìwọ tó bá gbàgbọ́, ó lè jẹ́ tiẹ̀ náà. Olúwa yóò kọjú sí ọ ṣe lóore. Ẹrù tó ò lè gbé yẹn, Ọlọ́run yóò bẹ ẹ gbé. Ẹnìkan mọ̀ ń bá wí yẹn. Ẹrù tó ò lè gbé yẹn, Ọlọ́run yóò bẹ ẹ gbé. Ó wúwo lọ́pọ̀lọpọ̀, ó ti fà á títí kò ṣeé fà. Ṣùgbọ́n Ọlọ́run alààyè sọ pé òun ó bẹ ẹ gbé. Wàá mọ̀ pé Ọlọ́run ti bẹ ẹ gbé. Bẹ́ẹ̀ ni, wàá mọ̀ pé Ọlọ́run ti bẹ ẹ gbé. Torí yóò á dàbí ẹni tó ti ń àṣẹ bí nǹkan tí mò ń gbé láti jọ ẹ̀ tí ò sí ni. Torí pé Ọlọ́run bẹ ẹ gbé ni. Lónìí, ọ̀rọ̀ kó wá sí ìmúṣẹ lórí ayé rẹ̀. Kó rí oore, kó rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Àdúrà rẹ ti gbà o. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ti gbà. I think I put a text message yesterday. Ẹ̀yin tẹ́, if your partner in this place, I think I put a text. God, did I put a text? Yes. I'm going to text again. Just look at it. Don't reply me. And the partners, please, I will try to meet with you. And I'll put a time up again, please. Come back. We're supposed to pray today. I think I put a text out there. Maybe I'm mixing the time up because where I am. So I will look at the text again. If I'm still on the right time, let's keep it. If I'm going to change the time, just look at it. Hallelujah. We all know the deals. Hallelujah. And if you want to be a blessing, you can go on our website, which I encourage everyone to do. Just be a blessing for the work of God to move forward. Hallelujah. Àdúrà rẹ gbà. Ẹnìkan gba lẹ́tà ayọ̀ yẹn. Ẹnìkan wọ́n na lẹ́tà sí ẹ o. Ò bá lè mú ká pa sọ pé mo gbà á. Wọ́n na lẹ́tà sí ẹ. Gba lẹ́tà ayọ̀ ẹnìkan mo rí. Wọ́n fún ẹ lẹ́tà. Sọ pé o gbà á. Mo lẹ́tà ayọ̀ ni gbà á. Olúwa yóò sì ṣe kánkán. Olúwa yóò ṣe kánkán. Gbà á. Olúwa yóò ṣe kánkán. Gbà á. Olúwa yóò ṣe kánkán. Gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa Jésù Kristi Olúwa wa. Mo ya omi ìsímọ́. Kágbára kó wọnú rẹ̀. Kó já ìdè, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. You are blessed. God bless you. And also those on YouTube, please, I apologize for the internet God bless you. Don't worry, by God's grace, everything is going to be back on. God bless you. Bye bye.